Aláṣemọ́sẹ̀, Fúlàní must go. Haúsá pariwo síta. Àwọn ògbóǹtarìgì nínú àwọn Haúsá, wọ́n ti pariwo síta pé Fúlàní must go. Hey! Eléyìí ò ṣe Ghana must go mọ́ o, Fúlàní must go lórí tó tún wà tánsìn. Latest news, latest music, Fúlàní must go. Hey, Fúlàní must go. Hey, Fúlàní must go. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire, mo kí gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, mo kí gbogbo ẹ̀yin tẹ́ dúró nídúró pé kó má bàjẹ́ fún ìran Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ dúró pé kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú, kí Fúlàní kó go. Ó ti wá di woro sí woro. Ọmọ Yorùbá, gbogbo gbàlá ń sọ fún yín wípé ẹ má lọ dọ́ọ̀lù ara yín, ẹ má sùn. Gbogbo gbàlá ń pariwo síta wípé ẹ má sùn o, ọmọ Yorùbá, tẹ́ bá sùn ó léwu o. Kò sẹ́ni tó mọ̀gbà tí fèrè máa dún. Ṣe rọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ á fi ṣe àkàwé wípé ó lè lọ dé bí olè lóru, because àwọn kí people ti yarí sẹ́, wọ́n ní Fúlàní must go. Àwọn Haúsá, àwọn ògbóǹtarìgì, àwọn àgbààgbà, gbogbo àwọn ìgbìmọ̀ àgbààgbà pátápátá nínú àwọn Haúsá, wọ́n ti jọ ṣe meeting papọ̀. Wọ́n wá mú orin kan sẹ́nu wípé Fúlàní must go. Wọ́n lọ́rọ̀ tó wà nílẹ̀ àwọn ò gbà mọ́ o. Wọ́n dìídì pé ìpàdé, wọ́n ṣe meeting ni. Wọ́n ní àkí kí Fúlàní máa lọ, kí àwọn náà dá dúró títa wọn. Wọ́n ní dídá dúró eléyìí ó ti yàtọ̀ sí gbogbo táwọn ti sọ látìgbà yìí, táwọn rò bóyá báwọn ṣe ń sọ látìgbà yìí àwọn people yìí máa change. Tó bá jẹ́ wípé wọ́n fẹ́ káwọn jọ máa gbé ìgbé ayé àlàáfíà, bóyá báwọn ṣe ń pariwo Àríwá fẹ́ dá dúró, kíní kan fẹ́ dá dúró, bóyá changes máa wà, bóyá wọ́n á change, bóyá wọ́n á ṣe kíni, wọ́n á dẹ́kun àti máa pààyàn. Wọ́n láwọn ti wá rí wípé gbogbo báwọn ṣe pariwo tó, báwọn ṣe fèékánná alẹ̀ tó, pàbó ló já sí. Wọ́n ní fún ìdí èyí, orin yẹn ti wá yí padà báyìí. Ó wá ti di wípé ojú àfọ̀nfọ̀tọ́ ìjà ló ń dà. Tó bá kọ̀ ní kinní kan, àwọn afọ ní kinní kan. Àwọn àgbààgbà Fúlàní wá yarí, àwọn àgbààgbà Haúsá, wọ́n wá láwọn ò ṣe mọ́. Wọ́n ní Fúlàní must go. Òun lórí tẹ́ ń wò nínú fídíò tó ń kọ yẹn. Màá bá yín fún ní volume, gbogbo wa àjọ gbọ́. Ṣùgbọ́n kó tó di pé máa fún ní volume, àwọn ọmọ Yorùbá tàtà alpha, ṣé gbogbo wa náà ti ready pé Fúlàní must go, Nigeria must end, Fúlàní must go, Yorùbá must go, Yorùbá nation, we must go? Àṣemọ́ èyí tá a ṣe ní wọ́n Nàìjíríà ti tó gẹ́. Àwa gan fẹ́ dá dúró. Àṣemọ́ pẹ̀lú wọ́n Nàìjíríà. Ohun tá a ti sọ láti ìgbà yìí wá, tí ẹ̀yin kan takú, tí ẹ̀yin kan jókòó síbi kan, tẹ́ ẹ̀ ń bá wọn tọra yín, tẹ́ ẹ̀ ń parọ́ fúnra yín, tẹ́ ẹ̀ ń pe dúdú ní funfun fúnra yín, òun ló ti délé yìí o. Òun ló ti délé yìí, ẹ̀yin ọmọ Yorùbá tàtà. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ bá mọ bó ṣe lọ, kì í ṣe gbogbo èèyàn ló ní time láti máa gbọ́ research, láti máa gbọ́ bó bá ṣe ń lọ, bó bá ṣe fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa tá ló lọ oníka lóore ọ̀fẹ́, a máa gbé wá sétí gbọ́ yín. Bàbá wa ṣe ń gbé wá sétí gbọ́, ẹ jẹ́ bá mi máa ṣí ẹ̀, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé. Ẹ jẹ́ kó mọ̀ wípé orí ti yí padà, ìlú ti change, orí ti yí padà, ìlú ti change, ó ti di Fúlàní must go. Ó fọ́ ní bàjẹ́. Ẹ jẹ́jọ́, ẹ jájọ gbọ́, ẹ jájọ gbọ́, ẹ jájọ gbọ́ Fúlàní must go. Ẹ jẹ́ fún ní volume kẹ́ wá jọ gbọ́.
Fulani, we are the Hausas people. We watching you closely. We're going to let Nigerian people to know you very well. Thanks for social media. Without social media, no one knows how we suffering, how much we suffering in the Fulani regime. Traditional ruler, or religion ruler, or politician ruler, or a terrorist. Like Fulani terrorists or Fulani agenda.
I told you people, 16 terrorist Fulani who's unalive in Edo are Fulani. Fulani try to deceive Hausa to tell the world those people are Hausas. You know why? Because they want to cause problem between Hausas and indigenous. As usual, Fulani used to do that a lot many years ago. We are the Hausa people, we don't know. That's why now Hausa people are angry with the Fulani. We are very angry. We hate them. We don't like them.
We hate them.
Because they use religion to divide us, to rule us. Because we are nice people. We don't lie. We thought they are honest when they say anything. But not anymore, Fulani. Hausa people, look at them. You know this guy. He's a deputy governor of Kano. He went to Ondo for 16 terrorists, Fulani, to look their right. How about our right, Hausa people? How about 7 million Hausas, Fulani unalive them during Buhari regime? Hausas, we have to think about it. Hausa people, we have to think about it. We have to let Fulani to pay for what have they done for us. You see them? They are all Fulani. No one single Hausa man among them. All of them are Fulanis. Next time, Hausas, do not vote for Fulani anymore. Stop pray behind Fulani scholars. Stop respect Fulani traditional ruler. They are all Boko Haram leader.
Ẹ mi ò gbọ́.
To be frankly with you, let me tell you something, Nigerian. Badar Abubakar, Minister of Defense, he is a terrorist. He is a terrorist. Nuhu Ribadu is a terrorist. Bello Matawalle, former governor of Zamfara, is a terrorist. El Rufai, Atiku Abubakar, Rabi'u Musa Kwankwaso, Sunusi Lamido Sunusi, Sule Lamido, Gumi, Pantami, Abdallah Gadon Kaya, Yahaya Jingir, Mansur Sokoto, all of them supporting this terrorist activity which Fulani doing now. To be frankly with you, those people carrying gun around Nigeria, they are not a real terrorist. A real terrorist is Shaitan of Sokoto. If we want peace in this country, we have to catch them. As they catch Bello Bodejo, Miyetti Allah leader, he's in prison now. But he's a little leader. If we want peace in this country, so we have to catch Shaitan of Sokoto or Sultan of Sokoto. He is a big leader of terrorists in this country.
Fulani must go.
If we want peace in this country, we have to catch Tahir Bauchi, Azazzagi, Karibala, Yahya Jingir, Gumi. If we want peace, if we want peace in Nigeria, we have to catch these people. Seriously. All of them are terrorists. They are the leader of Boko Haram. Yes. They are the leader of Boko Haram. Who is Boko Haram? Buba Marwa Maitatsine, who's unalive millions of Hausa people. I was a little girl. Many of them, you don't know about him. Buba Marwa Maitatsine, he is a Fulani man. Shehu Shagari brought him to Nigeria. He is in Cameroon. More than 2 million houses. Buba Marwa Maitatsine unalive them. He used religion. Hausa people, we have to wake up. Do not let anyone to use religion to deceive you. They don't care about religion, Fulani. They don't have religion. They don't have religion.
As they don't have land, they don't have culture, they don't have clothes, they don't have dignity. They are gypsy. So why you let this gypsy to deceive you? Hausa people, we have great history. We are nice people. We are very peaceful people. Stop marry Fulani women. And thank you, because I heard a lot of good news. Thousands of Hausa people divorce Fulani women. It really make me happy.
Yo.
Thanks, Hausa people.
Haúsá tí ń divorce Fúlàní, wàhálà dé.
Thank you, Hausa people. You make me happy. Because we don't want any children between Hausa and Fulani. We don't like them. We are clean, nice people. We don't want mix our blood with the evil people. Look at them. Hausa people, do you remember when Fulani burned 42 houses in the bus? No one single Fulani say anything about it. Do you remember? When Fulani unalive 200 Hausa Muslim in the mosque during Friday pray? Do you remember when Fulani unalive Hausa Christian in the churches in Kaduna State? No one say anything about it. How about Jos? How about Benue? How about Taraba? How about Kaduna, Southern Kaduna? Fulani unalive people day and night. No one say anything. So our life have no value? This is question for Nigerian people. My name, Alumba Jitami.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, wọ́n ní àwọn máa bẹ̀rẹ̀ sí ní divorce ọ̀tẹ̀ láwọn tí ń ṣe ni. Òun ni woman yẹn sọ. Wọ́n ní, "I hear the news, I am happy," wípé Haúsá ti ń divorce Fúlàní. Fúlàní must go. Àwọn Haúsá tó fẹ́ Fúlàní níyàwó, wọ́n ń divorce wọn. Àwọn Haúsá tó fẹ́ Fúlàní lọ́kọ, wọ́n ti ń divorce wọn. Ẹ wá ní Nàìjíríà yẹn máa ṣì wà wọ́n Nàìjíríà. Ẹ wá lógun ò ní ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ wá ní kò ní dìbò ló yá mi. Tí èyí èèyàn bá mọ woman tó ń sọ̀rọ̀ yìí, last week ó sì sọ̀rọ̀ tó sì wá sọ̀rọ̀ nípa bí àwọn Tinubu, bí wọ́n ṣe kó Boko Haram wọlé sí Nàìjíríà. Mo gbé wá sórí YouTube mi, ó wọlé, ó wà ń bẹ̀. Woman sì sọ̀rọ̀ nípa ẹ̀. Woman yóò bá wọn mu ní ṣeréṣeré rárá. Àtìgbà election ló ti jáde tán, and she's one of the powerful woman ní ilẹ̀ Haúsá. Ó jẹ́ kan nínú àwọn ògbóǹtarìgì wọn, àwọn leaders wọn, àwọn olórí wọn. Ìkan lára wọn ni woman tẹ́ ń gbọ́ tó ń sọ̀rọ̀ yìí. Wọ́n ti instruct àwọn èèyàn wọn what to do. Gbogbo ta ní káwa Yorùbá ṣe náà ní káwa náà instruct àwọn èèyàn wa bí wọ́n ṣe máa jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n láti jáde ṣe rally. Káwa náà bẹ̀rẹ̀ sí ní díjà àwọn èèyàn wa sílẹ̀, kó má sún wọn, kó má rè wọ́n, kí gbogbo wọn túyẹ́yá kó túyẹ́yà, kí wọ́n bọ́ síta. Nísìnyí tí Haúsá ti sọ fún Fúlàní wípé ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọra yín. Ẹ gbọ́ statement tó lágbára yẹn. Ó láwọn ò fẹ́ blood burúkú nínú ẹbí àwọn, tó túmọ̀ sí wípé wọ́n ti jẹ́ kó yé gbogbo èèyàn wípé ẹ̀jẹ̀ burúkú lè jẹ Fúlàní. Fúlàní ló ń pààyàn ní Nàìjíríà. Àwọn the same so-called Fúlàní náà dẹ̀ ni wọ́n fi religion, wọ́n fi brainwash Haúsá. Wá bẹ̀rẹ̀ sí ní kọ̀ wọ́n sí ìpínyà ti dé láàrin Haúsá àti Fúlàní. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní depart. Àwọn ọmọ tó bí fúnra wọn, àmọ́ bó ṣe fẹ́ ṣe ibẹ̀ ni Olúwo ti lọ múyàwó o. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, àwọn tí wọ́n tiẹ̀ tún jọ gbédè ara wọn, wọ́n jẹ́ kó yé wa nísìn wípé àwọn tí ń break up relationship tó wà láàrin àwọn ò lè jọ ṣe mọ́. Èyí tí wọ́n tan àwọn, èyí tí wọ́n pa àwọn èèyàn tó, èyí tó bà yé àwọn èèyàn jẹ́, ó ti tó gẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá Tinubu lọ sá sí wọn lábẹ́. Bẹ́ẹ̀ ni Ṣèyí Tinubu continue àti lọ́ọ́ máa sá sábẹ́ àwọn Fúlàní yìí. Ṣé ni Ṣèyí Tinubu tí ó jẹ́ pé látìgbà tí bàbá ẹ̀ ti jẹ́ president, mi ò gbọ́ pé ó wá sí ọ̀dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bẹ̀rẹ̀ láti orí Ọọ̀ni of Ifẹ̀, kí Ṣèyí Tinubu wá dọ̀bálẹ̀ fọ́ọ̀ni of Ifẹ̀. Ṣèyí Tinubu lọ sọ́dọ̀ Gúnmi, Ó dọ̀bálẹ̀ tó gbọ̀ràgàdà gbọ̀ràgàdà báyìí ni. Fídíò wà o, mo gbé wá sórí YouTube mi o. Ẹ̀yin tẹ́ bá follow page wa, tẹ́ bá wo program wa, ó wà ń bẹ̀ o. Ó kúrò lọ́dọ̀ Gumi, ó lọ sọ́dọ̀ Buhari, ó lọ dọ̀bálẹ̀ gbọ̀ràgàdà. Ó kúrò lọ́dọ̀ Buhari, ó lọ sọ́dọ̀ àwọn àgbààgbààgbààgbà Fúlàní, ó lọ ń dọ̀bálẹ̀ fún wọn one by one, tó lọ ń kí gbogbo wọn, tọ́jọ́ ya fọ́tò, tó ń ṣe fídíò, tó ń jù sórí social media. Mo sọ nígbà tí mo ṣe program yẹn, mo ní mo dìídì follow page yẹn. Ẹ̀rù Ọlọ́run bà mí pé yéè, nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá. Ẹ wo àrà tí àwọn people yìí ń dá. Wọ́n dẹ̀ ń fi ojoojúmọ́ ló ń tà wá fáwọn Fúlàní. Àwọn Fúlàní dẹ̀ ń ṣe ṣégè 10 fún Tinubu, wọ́n ṣe ṣégè 10 fún kí ló lóun jẹ́, Ṣèyí Tinubu. Ṣùgbọ́n nítorí nǹkan tó fẹ́ jẹ, kò jẹ́ kó lè sọ̀rọ̀. Wọ́n wá torí nǹkan tó fẹ́ jẹ́, ó wá fẹ́ fi affect gbogbo population of ọmọ Yorùbá láti sọ wá sínú ìgbèkùn. Kí la wá ń dúró dè? Àwa ò gbédè Haúsá. Àwọn Fúlàní àtàwùsá, wọ́n sì jọ gbọ́ èdè ara wọn, ṣùgbọ́n àwa Yorùbá àgbédè wọn. Tí bá parọ́, ẹ máa bá mi kọ síbẹ̀ o. Ẹ bá mi kọ sí comment section yìí tẹ̀ ń wò mí tí n bá ń parọ́. Àwọn ò gbédè Haúsá, àgbédè Fúlàní. Fúlàní àti Haúsá, wọ́n sì gbọ́ èdè ara wọn. Àwọn méjèèjì tó tiẹ̀ sì gbédè ara wọn díẹ̀díẹ̀, wọ́n làwọn ò ṣe mọ́ pẹ̀lú ara wọn, àfi kí Fúlàní máa lọ, Fúlàní must go. Wọ́n ṣe meeting, wọ́n lọ sí AIT, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹyẹ yàn èló ti ṣẹlẹ̀. Àwọn Fúlàní fẹ́ take over Nàìjíríà tó finally. Àwọn Haúsá ti rí gbogbo akitiyan àwọn Fúlàní, wọ́n ti mọ gbogbo nǹkan tó fẹ́ ṣe. Òun làwọn náà ṣe tètè sọ nísìn wípé èyí tó ti fẹ́ wọn lọ́kọ, kó lọ reject wọn. Ẹ rí pé wàhálà ti wà. Èyí tó fẹ́ wọn níyàwó, kó lọ reject ìyàwó, kó padà wá sílé. Wọ́n làwọn ò fẹ́ ẹ̀jẹ̀ ọmọ àlè apààyàn nínú ẹbí àwọn mọ́, àwọn ò ṣe pẹ̀lú wọn mọ́, kó máa lọ nílọ́wọ́. Ẹ̀yin tẹ́ ṣe ló ń gbẹ̀mí lé wípé 2027 Nàìjíríà máa da, àánú yín ṣe mí. Kó tó di bóòlù yá mi, kó tó di woro sí woro, ó better kí gbogbo àwọn ọmọ Yorùbá ká tètè túyáyá ká bọ́ síta fún rally. Àwọn kan tẹ̀ tún kóra wọn jọ, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ rally. Mo ṣẹ̀ṣẹ̀ tó ń gbọ́ ni wípé àwọn kan Onítìrí group, àwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ní lọ sọ fún àwọn èèyàn sí wípé kọ́ máa ṣe rally. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ ní ṣe rally, kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ wo ohun táwọn èèyàn fèsì ní Nàìjíríà. Ó máa shock yín wípé àwọn Haúsá náà máa bọ́ta wá ṣe rally. Ó máa yà yín lẹ́nu. Haúsá sì, wọ́n ti rí wípé Fúlàní ti fẹ́ take over Nàìjíríà. Wọn ò dẹ̀ fẹ́ kí Fúlàní kó take over Nàìjíríà. Àwọn náà máa bọ́ta ń sìn, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣe protest. Ó máa ṣe protest, Tinubu must go. Òun ló ṣe ń fi ojú Tinubu wọn máa bo ní ilẹ̀ Haúsá. Àwọn Haúsá ò take it easy pẹ̀lú ẹ̀. Gbogbo nǹkan tí Tinubu lọ offer wọn, wọ́n reject gbogbo offer Tinubu. Gbogbo ohun tí Tinubu gbé lọ fún wọn, wọ́n reject ẹ̀. Tí wọ́n bá fún àwọn Haúsá yẹn ní opportunity láti pa Tinubu within 24 hours, wàláì, mo sọ fún yín wípé wọ́n nílò one hour, wọn ò nílò one hour. Àwọn gan wá gbogbo ọ̀nà táwọn fẹ́ fi break country yẹn nísìnyí báyìí. Àwa Yorùbá, ẹ má jẹ́ kó sú wa. Wọ́n wá gbogbo ọ̀nà. Tí wọ́n bá gbọ́ wípé àwọn kan make move, ó máa shock yín. Ìṣòwò tẹ máa fi rí àwọn Haúsá tí àwọn náà máa fi túyáyá, tí wọ́n máa túyáyá, tí wọ́n máa fi dàbọ́ síta, ó máa ya everybody ní ẹnu. Ó máa shock everybody wípé so àwọn people ìwọ ẹni tó máa gbá front ni. Wọ́n ti sún, wọ́n ti kan ògiri lọ́wọ́ Fúlàní. Wọ́n ti sún, wọ́n ti kan ògiri lọ́wọ́ Fúlàní, tí wọn ò dẹ̀ ready àti settle pẹ̀lú wọn mọ́. Wọn ò ready àti bá wọn ṣe mọ́. Ẹ wo bí wọ́n ṣe ń bọ́ síta, bọ́ ṣe wọ́n tú àṣírí pé báyìí káṣán, báyìí ló ṣe lọ. This woman tẹ bá ń gbọ́, one woman battalion, òun ni woman. Ó ń bọ́ta bomber to bomber ni, ló ń release gbogbo secret wọn, gbogbo àṣírí wọn ló ń release ẹ̀. Ó dẹ̀ sọ move àwọn náà. Ara move wọn ló jẹ́ kẹ́ gbọ́ yìí wípé àwọn tí ń kọ̀ wọ́n níyàwó, àwọn tí ń kọ̀ wọ́n lọ́kọ, àwọn ò fẹ́ ọmọ àlè nínú ẹbí àwọn mọ́. Àwọn náà ti jẹ́ kó yé wá sí wípé ọmọ àlè apààyàn òun làwọn people yìí.
Wọ́n ti sọ̀rọ̀ sókè, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé apààyàn ni wọ́n, wọ́n ń ṣẹni tó yẹ kéèyàn bá ṣe. Èyí yẹ kó jẹ́ ohun ìwúrí fún gbogbo ọmọ Yorùbá láti lè mọ what to do, láti lè mọ irú ìgbésẹ̀ tó kù tó máa gbé láti lè gba ìran wọn kúrò lóko ẹrú Fúlàní darandaran. Àwọn ọmọ Yorùbá tàtà, Super Mega Rally ti dé tán, ó ti dé tán. Tẹ bá gbọ́ pé ó ti ń kanlẹ̀kùn báyìí, eléyìí yàtọ̀. Gbogbo ohunkóhun tẹ bá nípa, tẹ bá ní lágbára láti lè lọ fi support, ẹ mú lọ síbi tó ń fi sí, kẹ lọ fi síbẹ̀, ẹ lọ fi síbẹ̀ kẹ support. Dúdùn lọ́sàn eléyìí máa so. Nígbà tá à ń ṣe rally, kò lè tó báyìí Nàìjíríà o, àbí mo parọ́? Nígbà tá à ń ṣe rally lójú méjèèjì, kò worse báyìí Nàìjíríà o. Nàìjíríà ti worst, ó ti bàjẹ́ tán, ó ti tán fún orílẹ̀-èdè Nàìjíríà nísìn. Ohun tó lè mú Haúsá forin sẹ́nu wípé Fúlàní must go, fídíò yẹn funny gan, ṣùgbọ́n kí program yìí má bàa gùn jù, máa gé ní ṣókí báyìí. Àwọn ọmọ Yorùbá tàtà, ojú òní tiwa, ẹ jẹ́ ká lọlé. Elédùmarè ò ní fi wá sílẹ̀, ilẹ̀ Yorùbá máa gbè wá. Ẹ jẹ́ ká parapọ̀. Gbogbo àwọn tínú bá bí, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń jà, èmi sì mi ò lẹ́ni tí mò ń bá jà. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń jà, mo fi Elédùmarè bẹ̀ yín, mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín, ẹ má jà mọ́. Gbogbo ẹ̀yin tínú yóò dùn, yálà fún nǹkan kan tàbí èkejì, tàbí fún nǹkan kan tí èèyàn kan ń ṣe, tàbí fún nǹkan kan tí èèyàn kan ń sọ, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ́nú. Àsìkò tá a wà yìí, ìjà ò yẹ wá, àlàáfíà ló yẹ wá. Àsìkò tá a wà yìí yàtọ̀ sásìkò tá a ti ń pariwo Yorùbá Nation. Ìyà yẹn ti di double double. Ìyà táwọn èèyàn jẹ ní 2021, 2022, 2023, ó di times five ní 2025. Ẹ jẹ́ ká wá ṣe kí ni? Ká jèbùrẹ́. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jẹ́ ká jọ ṣe àṣàsọyépọ̀. Ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ ṣàṣàrò bí ìran wa ṣe máa bọ́ lóko ẹrú. Ohun tó wà lẹ́sìn kò ṣe nǹkan ìjà. Ẹ jẹ́ ká wo gbogbo iṣẹ́ ribiribi táwọn bàbá yìí ti ṣe. Ẹ jẹ́ kó ní kálukú wa jókòó, ká pe òróòrò àti ẹ̀dọ̀fóró inú wa, ká wo iṣẹ́ ribiribi tí oníkálukú wa ti ṣe. Wọn kì í kí aláṣẹ tì kú iṣẹ́. Ẹ jẹ́ ká ṣe àṣeyọrí, ká ṣe àṣeyege. Elédùmarè á fún wa ṣe, ojú òní tì wá, ọ̀tá ò ní yọ̀ wá, gara ò ní dá wa. Ilẹ̀ Yorùbá máa gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Àjọ bọ́ lóko ẹrú ni wọ́n ní gba Yorùbá Nation lẹ́yìn wa. Ẹ jọ̀ọ́, àtàgbà àtọmọdé àtọkùnrin àtobìnrin àtọba àtìjòyè, ẹ fọwọ́ wọ́nú. Ohun tó wà nílẹ̀ yìí ó ju ìjà lọ. Bọ́ba ti ń gbé lọ́tún, káwa náà gbé lọ́sì. Tá a bá ti gbọ́ gbégbègbè, ẹ jẹ́ ká bá wọn gbé, kọ́ má bá gbé sẹ́yìn kùlé ilé wa. Tó bá gbé sẹ́yìn kùlé ilé wa, ó léwu, ó léwu gidi. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, ojú ò ní tì wá. Yorùbá Nation, no going back. Èmi ti yín tòótọ́, èmi ọmọ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Mi ò ní wá yín tí ẹ̀ ní wá mi tì. Àjọ gbégbá ọpẹ́. Ẹ má gbàgbé gbogbo àwọn ọjà táǹtà pátápátá, gbogbo ẹ̀ ló wà available, both our spiritual items, both our aṣọ, jewelries and so on and so on. Gbogbo ẹ̀ ló wà. Gbogbo ló wà, and African food, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin tí bá fẹ́ ra locust beans, irú, rice ọ̀fadà, edé, ẹja, èlùbọ́, gàrí, gbogbo ẹ̀ ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Atagúngún, pepper soup ingredient, àwọn pepper soup ingredient gidi ni o, kì í ṣe àwọn gbẹ́gbẹ́ o. Pepper soup tẹ̀lé máa sè báyìí táwọn máa gbọ́ nílé kẹwàá tó rẹ̀ dẹ̀ fine, kì í ṣe tó ìbọn máa kọlẹ̀kùn pé what is smelling. Ẹ mọ̀ pé àwọn aroma kó máa ń gbéyàn lébi, not like that. Nice aroma ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ojú òní tiwa, mi ní wáyé tì. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi tan notification bell, ẹ dẹ̀ bá wa share ètò yìí. Ẹ má dẹ̀ gbàgbé láti bá mi tẹ top up. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ top up sórí program yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní tì yín. Kẹ́ dẹ̀ drop opinion titi yín náà àti ọ̀rọ̀ ìṣítí, word of encouragement sẹ́yìn náà bá lè fún àwọn èèyàn. Ẹlòmíì, comment ló máa ń kà.
Comment lẹ́lòmíì máa ń kà. So àwọn nǹkan tẹ́yìn náà bá lè fi díjà àwọn èèyàn, awareness tẹ́yìn náà bá lè kọ sí comment section, ẹ bá wa drop ẹ̀ síbẹ̀. Ojú òní tìyìn. Yorùbá Nation, no going back. Ire o.